Àbẹ̀wò ọ̀gá àgbà tuntun ti àjọ FRSC Akínwùmí Fáṣákí sí iléeṣẹ́ amóhùnmáwòrán NTA Abẹ́òkúta ní láti mú kí àjọṣepọ̀ tó dánmọ́nrán wà láàrin àjọ méjèèjì. Ọ̀gá àgbà àjọ FRSC náà dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ NTA fún àtìlẹ́yìn wọn láti mú ìtẹ̀síwájú bá ikọ̀ náà, wọ́n sì béèrè fún àtìlẹ́yìn síwájú sí i.
Nítorí pé tẹ́ bá rí iṣẹ́ tí à ń ṣe àti tí àwọn FRSC, àwọn NTA ń ṣe, ó jọmọ́ iṣẹ́ kan náà láti la àwọn ará ìlú lọ́yẹ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀. And ìgbà tó dẹ̀ jẹ́ pé tẹlifíṣàn làwọn èèyàn ń wò jù, wọ́n ń gbọ́ rédíò, wọ́n ń gbọ́ tẹlifíṣàn. Àwa ní pé ká wá síbí báyìí láti seek support àwọn NTA láti sọ fún àwọn ará ìlú ewu tó wà ní ojú pópó nípa àìbìkítà wa, nípa eré sísá, ọtí mímu, ká mọtí wakọ̀, ká máa lo seat belt wa, tàbí tá bá ń drive, tá bá ń wa ọkọ̀ pẹ̀lú tẹlifóònù.
Adelé ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta Kẹ́hìndé Ọ̀nàdá, nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ ikọ̀ náà, ṣe ìlérí àtìlẹ́yìn iléeṣẹ́ NTA Abẹ́òkúta. Àbẹ̀wò àjọ FRSC sí iléeṣẹ́ NTA Abẹ́òkúta jẹ́ ìgbésẹ̀ láti ní àjọṣepọ̀ tó dánmọ́nrán pẹ̀lú iléeṣẹ́ náà láti wàásù ọ̀rọ̀ ààbò ojú pópó àti wíwakọ̀ tó dájú káàkiri ìpínlẹ̀ Ògùn. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ̀ládé ló ń jábọ̀ ìròyìn.